Àlàáfíà ni fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a ní àǹfààní láti wo fọ́nrán fídíò ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Mo kí wa ní orúkọ ti Jésù Kristi. Àkòrí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a fẹ́ gbọ́ yìí ni mo pè ní "Torí ká lè padà sọ́hùn". Nítorí kí a lè padà sọ́hùn. Ẹ̀kọ́ àkọ́kọ́. Àkòrí ẹ̀kọ́ yìí ni mo mú jáde láti inú ìwàásù bàbá mi nínú Olúwa, Pásítọ̀ Dẹ́jọbí. Mo fà yọ, mo fa fọ́nrán ẹ̀kọ́ yẹn yọ láti inú ọ̀kan lára àwọn ẹ̀kọ́ tí bàbá Ọ̀dẹ́jọbí tí Ọlọ́run lò wọ́n láti kọ́. Fún bí ìṣẹ́jú bíi 4 la ó fi gbọ́ ọ́díò ẹ̀kọ́ náà. Bí bàbá bá ti ń parí báyìí ni èmi náà ó sọ bí gbólóhùn méjì sí ọ̀rọ̀ náà kó tó tó di pé a ó pàdé nínú ẹ̀kọ́ ìkejì. Ẹ jẹ́ ká farabalẹ̀ bí ẹ̀kọ́ Bíbélì yìí, bí a ó ti máa wọnú rẹ̀ lọ, yóò sì dára fún yín o lórúkọ Jésù.
Ọlá rẹ̀ ó máa ń kọrin ní early 70s. Èmi máa ń kéwì. Ṣọlá Rótìmí ń fa dùrù ní youth camp. Ọlá rẹ̀ wípé làwa ṣe ń kéde ìgbàlà, làwa ṣe ń kéde ìgbàlà, torí kẹ má ṣègbé ọmọ ìgbàlà, làwa ṣe ń kéde ìgbàlà. Òun àti Ṣọlá Rótìmí wọn ò ní message mi. Ìyá ní today is the day of repentance. Today is the day of salvation. If you delay, tomorrow may be late. If you delay, tomorrow may be late. If you delay, tomorrow may be late. There is danger if you delay. Èmi náà ní atótó arére, ẹ má ṣàròyé mọ́, etí ògbéjì kẹyẹkẹyẹ má ké mọ́, ẹyẹ Jésù gbòde, ẹyẹ wẹ́wẹ́ ẹ panu yín mọ́, ẹyẹ Olódùà fẹ́ sọ̀rọ̀. Màá wá máa sọ ohun tó yẹ kí a ṣe níbí kí a lè padà sọ, torí kí a lè padà sọ̀hún òní Jésù kú, kí a lè padà sọ̀hún tó jí. Kò burú láti máa ṣe ohun gbogbo in Christendom, bẹ́ẹ̀ tó burú fún ẹnikẹ́ni tí kò bá lè máa bi ara rẹ̀, báwo ni màá ti padà? Let me give you this simple analogy. Ẹdìẹ omi máa ń bí ọmọ 10 tẹ̀ ń wípé wọ́n yé. Ó yẹ ká kí kú ìkúnlẹ̀ abiyamọ lọ́jọ́ yẹn, kò sẹ́ni tó máa kí. Ṣùgbọ́n nígbà tí ó bá wá ṣe làálàá, cover that egg for almost 21 days pé kí ẹyin yẹn ó lè kúrò lólórí burúkú kó lè di ọmọ. Ohun tó sọ ẹyin di ọmọ ní ooru. Ẹyin tó dẹ̀ lóun ò like ooru, tí kò like ìbáwí, òbu ni wọ́n máa ń dà. Ẹyin kì í ṣe ọmọ, ẹyin ni. Many ministers of Christ gospel remain egg members egg. Púpọ̀ yẹn ẹ lè lo 20 minutes ní church tẹ́tí máa kún. Time is precious. You become slave of time and already enslaved many people. Ẹyin kò ní àǹfààní sí ẹ̀tọ́ bólówó rẹ̀ tilẹ̀ ní. Ẹyin kì í jẹ àgbàdo, ẹyin kì í jẹ kòkòrò. Bí ìyá àti ẹ fẹsẹ̀ halẹ̀ kẹ́kẹ́kẹ́kẹ́, ẹ máa bọ̀ ní lecture, ẹ máa bọ̀ ní revival, a máa mọ́jú ni. Kò gbọ́dọ̀ kó lójú kan. Èyí tó wá burú jù, ẹ mọ̀ pé ejò fẹ́ràn ẹyin. Ejò láéláé ń bọ̀. Ẹ̀yin tó ẹ bá kùnà láti di ọmọ tó jẹ́ ẹyin, ẹ ó máa bá wa jọ, ẹ ó máa pàtẹ́wọ́, ẹ dẹ̀ máa mú ọrẹ wa, ẹ ó máa gbà lọ́wọ́ yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ò bá di ọmọ, bí èèyàn di pastor, tó di reverend, tó di bishop, tí kò di ọmọ. Ẹ má dẹ̀ gbàgbé ìbéèrè mẹ́ta, ìdánwò mẹ́ta tí Sátánì fún Jésù. Kò sí ọ̀kan tó wípé bí ìwọ bá jẹ́ ọba àwọn ọba, bí ìwọ bá jẹ́ olórí wòlíì, bí ìwọ bá jẹ́ ọ̀gá àwọn àlùfáà. No. Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta, bí ìwọ bá ń ṣe ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run yẹn ló fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. Kò sí ní tó kàn pẹ̀lú ọ̀gá wòlíì ní ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta, torí ọmọ ló máa lè padà. Nígbà tí ejò bá dé, mi ò mọjọ́ tèmi àkú bá. What's supposed to be our bone of contention? You go to mountain. Jesus went 40 days, 40 nights. None of angel appeared unto him. It was Satan. Òkè wo làwa wá ń gùn lẹ́nu? Church dẹ̀ ti ń dahoro báyìí. Ọ̀rọ̀ ti ń di ọ̀rọ̀ orí òkè. Èmi náà fẹ́ lọ dá tèmi sílẹ̀. Wọn kì í gbọ́rẹ́ lórí òkè. Òfin ni wọ́n máa ń lọ gbà. Ó ku ọrẹ, ó ku ìran ẹ̀tàn. Òkè wo làwa ń gùn lẹ́nu? Afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Èyí tí Jésù gùn, èṣù lórí. Church is a place where We sit at the feet of Christ and learn how we will get back to heaven, not how much we will realize. Well, although we need money, but not because of money. We need position, not because of position. How can I get back home? And it's simple. If you happen not to be born again, with that position you are trickishly or somehow positioned, you will not go back to the kingdom where I drove you out. He said, if you are not born of water and spirit, you will not go back. If today, ceremonial service, psychedelic service, it doesn't matter time. By the time it doesn't matter will come matter arising. It doesn't matter. I can hit anything. I can move anyhow. I can deal with anybody. No. Think all the time. How can I get back to paradise where God drove me out?
Hallelujah. Torí ká lè padà dé ọ̀run, torí ká lè padà sí ìjọba Ọlọ́run, torí ká lè padà sọ́hùn ọ̀hún yẹn ní ilé ògo tó jẹ́ àfojúsùn gbogbo àwa Kìrìsìtẹ́nì. Kò bá mọ́ ti ṣeé ṣe fún wa tí ó bá kọ́kọ́ jẹ́ pé Jésù ti ṣe àwọn nǹkan ṣáájú. Àwọn tí Jésù ṣe ṣáájú rẹ̀, torí ká lè padà sọ́run, Jésù bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run torí ká bá lè padà sọ́run. O Jésù Olùgbàlà wá gbé àwòrán sẹ́wọ̀, ìyẹn nìkan tó kọ́, torí ká lè padà sọ́run. Jésù jìyà bí arúfin nítorí ìran ènìyàn, torí ká bá lè padà sọ́run. Nítorí ká lè padà sọ́run, Jésù jìyà àfisẹ̀sìn torí kí a bá lè padà sọ́run. Nítorí ká bá lè padà sọ́run, Jésù kú. Jésù jíǹde ní ọjọ́ ìkẹta torí káwọn ó lè bá a padà sọ́run. Jésù tún gòkè lọ sí ọ̀run, ṣùgbọ́n kó tó lọ, ó ṣe ìlérí fún wa. Ó ṣe ìlérí fún wa torí ká lè bá a padà sọ́run. Kí òye gbogbo àwọn tó bá ka ìwé Jòhánù orí 14, ibẹ̀ la ó ti rí ìlérí tí Jésù ṣe fún wa. Ìlérí yóò bá títí wá sí ìmúṣẹ láéláé bí ò bá ṣe ohun tí Jésù ti kọ́kọ́ fi ara rẹ̀ ṣe nítorí wa. Bàbá wípé kò burú láti máa ṣe ohun gbogbo nínú ìjọba tí ń ṣe yìí. Ọ̀rọ̀ tó gba ọgbọ́n gbà ni. Bàbá wípé kò burú láti máa ṣe àwọn gbogbo tá à ń ṣe nínú ìjọba yìí, ṣùgbọ́n yóò burú fún Kristẹni náà tí ó bá lè máa béèrè lọ́wọ́ ara rẹ̀ pé báwo ni màá ṣe padà sọ́hùn. Kristẹni tí ì béèrè lọ́wọ́ ara rẹ̀, ọmọ náà tí ì béèrè lọ́wọ́ ara rẹ̀ pé bó mo ṣe fẹ́ délé gan. Ìgbà tí a bá ń béèrè lọ́wọ́ ara wa pé bó mo ṣe fẹ́ délé, yóò mú kí ìtara àti ìpòǹgbẹ àti délé nǹkan máa gbẹ wá. Àwọn ẹyin tó kọ̀ tí wọ́n sọ fún òbí ìyẹ́ ìyá tó yé wọn wípé àwọn ò lè farada ooru o, irú àwọn ẹyin bẹ́ẹ̀ wọn ò lè di ọmọ. Kí ẹyẹ tó kọ̀ tí ó sì di ọmọ kó má gbàgbé o wípé ejò láéláé ní ń bọ̀ tí yóò gbé wọn jẹ. Àwọn ẹyin lọ́pọ̀ nínú ìjọ Ọlọ́run lónìí, àwọn ẹyin tó kọ̀ tí wọn ò di ọmọ. Àṣírí èyí ó ní ọ̀pamọ́ fún Sátánì nínú ìwé Matthew chapter 4, ìwé Matthew orí 4. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ ìkẹta àti ìkẹfà. Nígbà náà ni olùdánwò dé ọ̀dọ̀ Jésù, ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, pàṣẹ kí òkúta wọ̀nyí ó di àkàrà, bọ́ ọ bá jẹ́ ọmọ Ọlọ́run. Àṣírí tí Sátánì mọ̀ nù.
Tóun bá ti lè rí èyí gbé ṣubú, a jẹ́ pé ó di àfojúsùn Ọlọ́run fún ọjọ́ iwájú láti bá ayé làjà sọ́dọ̀ rẹ̀, ó ti wó nù. Mo wí pé ọmọ ni Sátánì ń wá, ọmọ òní Sátánì ń wá. Bí Sátánì ṣe ń wá ọmọ Ọlọ́run láti gbé ṣubú ni Ọlọ́run fúnra rẹ̀ ń wá ọmọ Ọlọ́run láti mú délé. Ó wá kù sọ́wọ́ wa. Sátánì ò wí pé bí ìwọ bá ṣe olùṣọ́ àgùntàn tàbí bí ìwọ bá ṣe àlùfáà rárá, ṣùgbọ́n wípé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run. Ẹ tún já gbọ́n tí ẹsẹ̀ ìkẹfà sọ. Ó sì wí fún un pé bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, bẹ́ sílẹ̀ fún ara rẹ. Ìgbà kejì, ohun tó fẹ́ kó ṣubú nínú ayé Jésù náà ni jíjẹ́ ọmọ Ọlọ́run rẹ̀, jíjẹ́ ọmọ Ọlọ́run rẹ̀. Torí náà àwa Kìrìsìtẹ́nì, ohun tí Ọlọ́run nílò lọ́wọ́ wa ni pé ká di ọmọ. Òròmọdìẹ wa tọkọ̀ tí ò di ọmọ nùjọ Kristi Jésù lónìí, irú àwọn òróró ẹyin bẹ́ẹ̀, ẹyin ni o, irú àwọn ẹyin bẹ́ẹ̀ ni wọ́n padà di òbu tí ejò láéláé ni tí í ṣe Sátánì tí ó sì gbé wọn jẹ. Hallelujah. Ẹ jẹ́ kí n mú ẹ̀kọ́ tòní wá sí ìdánudúró. A ó pàdé nínú ẹ̀kọ́ ìkejì, ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ á bi ara wa léèrè béèrè wípé báwo ni màá ṣe padà sọ́hùn? Báwo ni màá ṣe padà sọ́hùn? Ẹni tó bá wáyé yìí tó bá pàdánù ìgbàsókè, ẹni tó bá wáyé yìí tó bá pàdánù ìjọba Ọlọ́run, ó sàn ká mọ́ bí, ó sàn ká mọ́ bí Olúwa rẹ̀, ó sàn ká mọ́ bí Olúwa rẹ̀, ó sàn kí irú ohun tọ̀hún mọ́ wáyé. Kìrìsìtẹ́nì ló ní ọ̀rọ̀ yìí, Kìrìsìtẹ́nì ló ní ọ̀rọ̀ yìí. Gbogbo àwa tábà sì fàyè wa fún Jésù, ṣùgbọ́n tọ́lọ́ jẹ́ ká ṣe alábàápàdé fọ́nrán fídíò yìí, ẹ máa bọ̀ wá sọ́dọ̀ Jésù, ẹ máa bọ̀ wá sí ọ̀dọ̀ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀yin tẹ̀yin náà ó padà di ọmọ. Yo ọmọ òní yóò déjọba ọ̀run, kì í ṣe àwọn òbú ẹ̀yin o. Lórúkọ Jésù yóò dára fún wa. Orúkọ tèmi ni Ajéyìnrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. WhatsApp number tí ẹ lè fi darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run òun láti wọlé ojú wòran wa yìí o: +2348124247703. Bẹ́ẹ̀ bá darapọ̀ mọ́ WhatsApp group ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ibẹ̀ ni ẹ ó ti ní àǹfààní láti máa gba àwọn fọ́nrán fídíò ọ̀rọ̀ Ọlọ́run bírú èyí, ọ́díò àti àwọn PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti lè ṣe ìránṣẹ́ yìí jáde. Bákan náà, a ní ilé ẹ̀kọ́ Bíbélì fún àwọn ìránṣẹ́ Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ nínú ìjọ. Oṣù 6 òun ni à ń lò ní yàrá ìkẹ́kọ̀ọ́ Bíbélì náà. Orí afẹ́fẹ́ náà la ti ń kọ́. Nígbà tí ìgbaniwọlé fún sáà ètò ẹ̀kọ́ tuntun bá tún bẹ̀rẹ̀, a ó máa ṣe ìpolongo rẹ̀ fún gbogbo wa tá ó máa gbọ́. Ẹ ṣeun púpọ̀. Kí oore ọ̀fẹ́ Jésù Olùgbàlà kó máa bá gbogbo yín gbé. Àmín ní orúkọ ti Jésù.